Ìyẹn obìnrin, àfi kí n sọ́ra rẹ̀ kí n mọ òyìn sí.
Let's go for shopping. Eatery.
Ìmọ̀ òyìn ṣe. Àgbẹ̀ special gift yà, ẹ̀dì kólá nínú yàrá. Ẹ̀sọ́ ni ẹ gbọ́.
Rárá, ẹ má gbé yẹn wá o.
Ara iPhone, àgbẹ̀kùn ẹ̀dì ṣọ́ká nínú yàrá.
Gbé ọ̀wọ́ Shoprite.
Ẹ̀sọ́ ni ẹ mọ̀.
Gbà ọ́rá láti
Èé, ẹ̀sọ́ ni ẹ gbọ́ o. Ẹ̀sọ́ ni ẹ gbọ́ yìí rẹ̀ bùtíìkì. Ẹ̀sọ́ ni ẹ mọ̀. Bí Shoprite yá, ìnà rẹ̀ gbà wájú. Ìfẹ́ lọ sí Eatery. Ìjẹ́ síkì mọ́ kó tòun. Ẹ̀sọ́ ni ẹ gbọ́ tìka. Ibà yá. Tẹ́ bá ti á di wípé ọlé, ìyórùmọkùnrin bá bẹ̀rẹ̀. Ẹ bá di mo ti ń ṣe nǹkan oṣù mi bọ̀ látúlé. Kẹ̀ní ràn, kẹ̀ní ràn ìmọ̀ òyìn ṣe. Ìmọ̀ òyìn ṣe. Ọ̀nà ìgbà special gift. Tẹ́ bá yá kẹ́ ẹ mọ̀mọ́ gba special rip o. Special rip yíyà. Yíyà ìbákẹ́mọ̀. Ee, yíyà. Wọ́n tẹ̀ gbé gbogbo rẹ̀ tán gbé kò rẹ̀ sọ ẹgbà ṣọ́ra. Ọkẹ̀ mọ̀ wí bọ̀dá yìí ò lídìí. Ọkẹ̀ mọ̀ wí kéèlè rí. Ọkẹ̀ mọ̀ wí pàkọ́ rẹ̀ gùn. Ọkẹ̀ mọ̀ wẹ́ lẹ́gọ lùgbà náà. Ọ̀gbà gbogbo rẹ̀ tán. Ibà yá. Bèbèrè, ibà yá ọ̀bẹ ẹni ẹ ti lẹ́gọ jù. Ẹsẹ̀ rẹ̀ ti gùn jù. Kẹ̀lí bàtà, kẹ̀lá sọ gidi. Ìgbà tí gbé rẹ̀ rè Shoprite, ọkẹ̀ mọ̀ wẹ́ lẹ́gọ. Òbí gbé rẹ̀ lọ sí Eatery, tọ́ ìjẹ síkìn, tọ́ ìmọ̀ kó sùn, tọ́ ìmọ̀ káàtà. Ọkẹ̀ mọ̀ wẹ́ lẹ́gọ. Ọkẹ̀ mọ̀ kẹ̀ lásọ. Ọkẹ̀ mọ̀ kẹ̀ lásọ lára. Ìmọ̀ wọ̀nyí ṣe ìyẹn ọkùnrin ayé òde òní. Ó ló gbogbo òkun láti gẹ́ẹ̀tì wọn wá. Ń tàn wá wọn. Àárín wíyàn ló gbogbo òkun tàn mú gẹ́ẹ̀tì rẹ̀. Ìmọ̀ tara rí jẹ. Ìmọ̀ tara rí jẹ o. Èmi rò ń o. Ẹ tán lárun. Èkúlùkù. Bóyá kẹ́ ẹ ní last time.